Pẹ̀lú bí gbọ́ngbọ́n ṣe kán sí ayẹyẹ ìwúyè àti ìgbadé pẹ̀lú ìgbàpọ̀ àṣẹ Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn tuntun tó jẹ́ Olùbàdàn 44, the 44th Olùbàdàn of Ìbàdàn land, Kábíyèsí Ọba Rashidi Adéwọ̀lú Àkànmú Ládọjà Àrùsà Kínní, èèyàn Àrùsà the first. Níṣẹ́ ni àwọn èèyàn máa rí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, àti àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò tí wọ́n jọ ń kó ara wọn kiri láti gbàjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027, ìyẹn àwọn bíi Alhaji Atiku Abubakar, Peter Obi, Malam Nasir El-Rufai, àwọn bíi Rotimi Amaechi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tá a sì ti fìdí ẹ̀ múlẹ̀, tá a ti gbọ́ nípa ìdí tí Arẹ́gbẹ́ṣọlá àtàwọn bíi Peter Obi àti Atiku Abubakar tí wọn kò fi yọjú síbi ayẹyẹ ìwúyè Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Bí ẹ kò bá gbàgbé, ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá ó ní wọ́n ṣayẹyẹ ìwúyè Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn tuntun nínú gbọ̀ngàn ńlá Màpó tó wà lágbègbè Ọjà Ọba ní ìlú Ìbàdàn. Ibẹ̀ ni wọ́n ti ṣe. Kódà níbẹ̀ ìní àwọn èèyàn pàtàkì pàtàkì lórí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, látòrí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ti wà ń bẹ̀ o. Bẹ́ẹ̀ lódìdí gómìnà bíi mẹ́rin ní ilẹ̀ Yorùbá wà ń bẹ̀, yún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà ìpínlẹ̀ Oǹdó àti gómìnà ìpínlẹ̀ Èkìtì, tó sì jẹ́ wípé níṣe ni oríṣiríṣi àwọn ọba ńláńlá káàkiri ilẹ̀ Yorùbá ni làwọn náà péjú sí pèsè síbẹ̀ láti yẹ Kábíyèsí Ọba Rashidi Adéwọ̀lú Àkànmú Ládọjà Àrùsà Kínní láti yẹ sí. Ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn ló ń retí Arẹ́gbẹ́ṣọlá nítorí pé òun náà súnmọ́ Ọba Ládọjà. Bẹ́ẹ̀ ìní Arẹ́gbẹ́ṣọlá ni ló ti lọ kí Ọba Ládọjà lọ́sẹ̀ tó lọ lọ́hùn, èyí tó jẹ́ kọ́pọ̀ èèyàn gbàgbọ́ pé òun náà yóò wà ńbẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló tiẹ̀ gbàgbọ́ pé ẹni tí ó tètè dé síbẹ̀ òun ni Alhaji Atiku Abubakar, nítorí pé òun ò tiẹ̀ tí ì lọ kí Olúbàdàn tẹ́lẹ̀, tí wọ́n sì gbàgbọ́ pé ọjọ́ náà ni yóò lo àǹfààní ọ̀hún láti wá síbi ayẹyẹ náà láti kí Ọba Ládọjà. Ṣá o, títí tí ayé òun ti parí, àti Arẹ́gbẹ́ṣọlá o àti àwọn yòókù ẹ̀bí Peter Obi tóun náà ti kọ́kọ́ ṣàbẹ̀wò kíni sí Olúbàdàn lọ́sẹ̀ tó lọ lọ́hùn, àtàtìkù àti Peter Obi àti El-Rufai àti Amaechi, kò sẹ́ni tó yọjú o. Ṣá o, nígbà tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ń ṣèwádìí ìdí tó fa eléyìí, a gbọ́ wípé àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò náà wọ́n mọ̀ọ́mọ̀ má yọjú síbẹ̀ ni nítorí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọn ò fẹ́ pàdé ẹ̀ láti máa kí àti láti jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ tàbí rẹ́rìn síra wọn, èyí tí yóò jẹ́ kí àwọn oníròyìn kí wọ́n ya àwòrán wọn papọ̀, tí àwọn ọmọlẹ́yìn Tinubu tí wọ́n yóò wà lọ́ máa kọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára pé àwọn ti gbà fọ́gá àwọn, àti pé ńgbà táwọn rí i níṣẹ́ làwọn tẹríba, táwọn bá rẹ́rìn, táwọn bá ya fọ́tò. Ìdí eléyìí gan la gbọ́ pé kò jẹ́ kí Arẹ́gbẹ́ṣọlá àtàwọn ìyókù ẹ̀ tí wọ́n lépa láti gbàjọba lọ́wọ́ Tinubu lọ́dún 2027 nípasẹ̀ ìdìbò, èèyàn àwọn bíi Àtíkù, Peter Obi, Rotimi Amaechi àti Nasir El-Rufai.